Hello ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sí YouTube channel. Lénìí a máa sọ̀rọ̀ nípa trending Yorùbá movie yìí, Moriamara. Ẹ̀yin fans Kemity, ẹ jẹ́ ká gather sí bíbáyìí torí two fíìmù yìí máa wà interesting gan. Torí pé Kemity òdú ni, kò ń ṣe àìmọ̀ fólóko. Nínú part two fíìmù yìí, lẹ ti máa rí pé gbogbo ìwà tí Moriamara, gbogbo ìwà tó ń wù yẹn, kò ṣe pé ó dédé ń wù. Ibẹ̀ lẹ ti máa rí pé àfọwọ́fà ẹ̀ ni. Ṣé wàá rí Àmùdá Bàbá Èkó tó jẹ́ alátìká? Ìyẹn ń try láti máa claim ẹ̀gbọ́n àdúgbò. Bí gbogbo wa jẹ́ ṣe mọ̀ báwọn ẹ̀gbọ́n àdúgbò ṣe máa ń ṣe nìyẹn. Tó jẹ́ pé tó bá rí lọ́wọ́ eléyìí, wọ́n á gbà. Tó bá rí lọ́wọ́ tọ̀hún, wọ́n á gbà. Àmọ́ ìjà ńlá tó fẹ́ bẹ́lẹ̀ ní àárín Kemity àti Bàbá Èkó, inú part two lẹ ti máa rí outcome ìjà yẹn. Àmọ́ kí n hint yín bẹ́ẹ̀ yẹn, it's either kó jẹ́ pé Kemity ó ní spiritual power tó máa fi fight àwọn alátìká àtàwọn gang ẹ̀. Torí ẹ̀yin náà ẹ jẹ́ ká wò, tó bá ṣe pé ó ní spiritual power ni, báwo ni obìnrin tó jẹ́ pé ìwọ nìkan ó máa ní ó fẹ́ face ọkùnrin mẹ́ta tí ó jẹ́ sẹ́ni kankan tó jẹ́ bí ọmọọṣẹ́ ẹ̀ àbí supporter ẹ̀ kankan ńbẹ̀? So tá bá sense, báwo ló ṣe fẹ́ overcome àwọn mẹ́ta pẹ̀lú ìgò lọ́wọ́ lásán? So inú part two yẹn la ti máa mọ̀ bóyá wọ́n máa ṣe Moriamara ní jàmbá ní ibẹ̀ yẹn ni o, àbí ó máa lo spiritual power ẹ̀ lé àwọn alátìká lórí. Àmọ́ inú part two yẹn ni most máa ṣe clear sí wa. Ibẹ̀ la ti máa rí púpọ̀ nínú ẹ̀. So kí n jẹ́ tún hint yín lórí part two yẹn èmi náà, torí tá bá wo ibi tí fíìmù yẹn lọ àti most àwọn storyline Kemity, ẹ máa notice pé kò kí ń jọra wọn. Ó máa ń fẹ́ fún fíìmù tó bá ṣe, ó máa ń fẹ́ fún ní good ending, which means ó máa ń fẹ́ impress àwọn tó jẹ́ fans ẹ̀. Ẹ jẹ́ má gbàgbé kẹ́ click like, subscribe, kẹ́ jẹ́ click thumbnail yẹn fún notification in case tá bá release any film lórí channel yìí. So bí mo ṣe ń sọ lọ, inú two yẹn lẹ ti máa rí pé nǹkan tọkùnrin lè ṣe, obìnrin náà lè ṣe. Torí Moriamara, obìnrin bí ọkùnrin ni, kò kàn ṣe obìnrin yẹpẹrẹ, kò jẹ́ kí ń ṣe èèyàn yẹpẹrẹ bẹ́ẹ̀ yẹn náà. So inú two yẹn ló ti máa prove àwọn alátìká wrong nípa ó kàn lè máa fojú obìnrin wo òun, àmọ́ obìnrin bí ọkùnrin lòun. So kò ní jù báyìí lọ. Ó dàbọ̀ báyìí.